Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. A dá ọpẹ́ fún Ọlọ́run, fún Ànábì wa Muhammad. Ọba wo náà la dá ọpẹ́ fún? Ọba tó dé èmi àti ẹ, tí ò gba nǹkan kan lọ́wọ́ wa, tó fún wa ní àlàáfíà, tó ní ká máa bẹ nínú ẹrú tó ń dúpẹ́ lónìí. Ọba náà la fi ọpẹ́ fún. A wá fi ẹyìn fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tí Ọlọ́run títorí ẹ̀ dá gbogbo àgbáńlá ayé, ẹni tí Ọlọ́run yọ̀ǹda ayé àtàlùkìyámọ̀ fún. Òun náà l'Ànábì wa Muhammad, ẹni tí Ọlọ́run fún ara rẹ̀ sàsàlátù fún, tó wá pa àwa àlùmọ̀ rẹ̀ láṣẹ pé ká tó máa sàsàlátù fún. Ànábì náà ni a sàsàlátù fún. Tá pé sallallahu alayhi wa sallam, ìkẹ́ Ọlọ́run àtọlà Ọlọ́run kó máa bá àwọn ará ilé rẹ̀ àtàwọn sàábé rẹ̀. Àṣekúbọ̀ oore àsàlátù náà, Ọlọ́run kó fi kárí èmi àti ẹ. Amma ba'd. Kò sí nǹkan kan tá a mú wá tó ju pé ọ̀rọ̀ ṣítí níwọ̀nba ṣókí, òun náà ni. Kí ni ìwọ̀nba ọ̀rọ̀ ṣókí náà? Òun náà ló dá lórí àwa tí a jọ wà nílùú Libya, tí aláṣẹ tìjára wa, àwa jíjẹ mímu wa. Ọlọ́run ọba ọba àlékè ọlá, kí ó ṣàánú wa, kí ó má jẹ́ ká pàdé tí ó jẹ wá. Gbogbo rògbòdìyàn tó ń lọ ní Nàìjíríà àti nílùú Libya, Ọlọ́run kó bá fòpin sí. Ọlá kúdírà, ọlá ìrànlọ́wọ́ àjọkọ̀sọ Ọlọ́run. Gbogbo àwa àfáà tá pera wa láàfáà nílùú Libya. Tó Ọlọ́run pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọ́wọ́ wa, pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọ́wọ́ wa, pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọ́wọ́ wa. Ọlọ́run má jẹ́ ká ṣìṣe, Ọlọ́run má jẹ́ á ṣìrìn. Tẹ̀m̀bẹ̀lẹ̀kún ọ̀tẹ̀ ká jìnnà sí láàárín ara wa. Islam ó mẹ́hẹ díẹ̀. Ṣùgbọ́n tí ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run tí ń gbé àwọn ìjọ Islam dìde lọ́lọ́kan òjọ̀kan. Ọlọ́run ọba láàánú, kí ni máa bí ìjọ Islam wó tí ì jẹ́ kó ríbi dúró, tí ì jẹ́ kó ríbi fẹsẹ̀ múlẹ̀? Òun náà ni tẹ̀m̀bẹ̀lẹ̀kún ọ̀tẹ̀. Tẹ̀m̀bẹ̀lẹ̀kún ọ̀tẹ̀. Ká dìtẹ̀ ara ẹni, ká sọ̀rọ̀ ẹni lẹ́yìn láì da. Ní tí lágbájá sọ, kó má tán nínú, kán bá yín parí ìjà, kó má tán nínú yín. Gbogbo nǹkan yìí, ká sọ̀rọ̀ wájú pọ̀ mọ́ ti pàkọ́, àti wá gbàgbé pé n ta gbé dání, ní tí Kùránì wá ṣe gangan ni. N tá là ń sọ̀rọ̀ rẹ̀ fáwọn èèyàn, tá ń ṣe wáàsí rẹ̀ fáwọn èèyàn, òun náà ni. Al-Qur'ani gínà láàfà karabala. Ìwòsàn ló jẹ́ fún gbogbo nǹkan pátá. Ànábì Muhammad tọ́lọ́run fi rán, Ọlọ́run ò dá rán sápá kan, ó rán sí gbogbo àgbáńlá ayé ni. Kò wá sí nǹkan kan tí Islam ń sọ fún wa, òun náà ni pé ká nífẹ̀ẹ́ ara wa, ká nífẹ̀ẹ́ gẹ́gẹ́ bá ṣe nífẹ̀ẹ́ ọmọ ẹ̀mí wa, ká nífẹ̀ẹ́ ọmọlàkejì wa bẹ́ẹ̀, ká nífẹ̀ẹ́ ara wa, ká má ṣọ̀tẹ̀ ara wa, ká má ṣe kéta ara wa, ká má ṣàbùrú síra wa. Ká ní bẹ̀rù Ọlọ́run, ittaqullaha haythuma kunta. Ká bẹ̀rù Ọlọ́run bó ti yẹ ká bẹ̀rù Ọlọ́run. Ká bẹ̀rù Ọlọ́run ní kọ̀kọ̀ àti ní gbangba. Ká bẹ̀rù Ọlọ́run, Ọlọ́run wo là ń sọ̀rọ̀ rẹ̀? Ọlọ́run ọba tó jẹ́ pé ọba tó gbọngbọ́n ni, ọba alágbára tí ò sí agbára kan tó tó tagbára tọ̀tọ̀ Ọlọ́run. Ọba ni, ọba tí fọba jẹ, ọba tí rọba lóyè, kò sẹ́ni tí ó rọ Ọlọ́run lóyè. Ọlọ́run ọba yìí náà, ọba tó rí kọ̀kọ̀ rẹ̀, tó rí gbangba rẹ̀, tó rí inú ọkàn rẹ̀, kó tó rò ó ti mọ̀. Ọlọ́run ọba yìí ni kò jẹ́ ká jọ bẹ̀rù. Bẹ́ẹ̀dá kan ò rí ọ, Ọlọ́run ọba ń rí ọ. Kí ló gbé dání ní kọ̀kọ̀? Kí ló gbé dání ní gbangba? Ǹjẹ́ tó gbé dání kọ̀kọ̀, ǹjẹ́ ó ṣe fífi hàn sáráyé? Jẹ́ kó bi ra rẹ léèrè. Ǹjẹ́ tó gbé dání ní kọ̀kọ̀ tí mo ní kéèyàn ó má rí? Ǹjẹ́ tán bá ní kó gbé síta káyé ó rí? Ǹjẹ́ o lè gbé síta káyé ó rí? Ẹ jẹ́ á jọ bẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ á jọ bẹ̀rù Ọlọ́run. Ká nífẹ̀ẹ́ ara wa dọ́kàndọ́kàn. Tá a bá nífẹ̀ẹ́ ara wa, a ní ṣe kéta ara wa, a ní ṣàbùrú síra wa, a ní lérò aburú síra wa, a ní para wa, a ní sọ̀rọ̀ ara wa lẹ́yìn láì da. A ní tutọ́ funfun síta ká fi dúdú sínú. Bẹ́ẹ̀ ni gbogbo tá ń pa kíyèsí ara wa sí lélẹ̀. Ọ̀rọ̀ mi wá bẹ̀rẹ̀ látorí Al-Irshad. Ọlọ́run ọba aláàánú, ìjọ náà ó ti ń gbòòrò, Ọlọ́run má jẹ́ kó tú. Èṣù tí tújọ, Ọlọ́run má jẹ́ ó ráyè ńbẹ̀. Èṣù lọ́kùnrin, èṣù lóbìnrin, Ọlọ́run má jẹ́ ó ráyè níbẹ̀. Gbogbo ń tá padà sí aburú bá sọra rẹ̀ dà, kó má mọ̀nà nínú ìjọ náà. Gbogbo tí èṣù bá sọra rẹ̀ dà, kó má mọ̀nà nínú ìjọ náà.
Ìwọ Ọlọ́run ọba ọba àánú, àwọn tó ti wá wà níbẹ̀ náà, ìwọ Ọlọ́run, má jẹ́ kí èṣù lu ẹnì kọ̀ọ̀kan, má jẹ́ kí èṣù lu ẹnì kọ̀ọ̀kan. Èyí tó fi dórí gbogbo àsàlátù káàkiri káàkiri bẹ́ẹ̀, àtàwọn tó ń bẹ lábẹ́ ilé tá gbúrò wọn, tó fi wá kárí gbogbo àwọn ọmọ ìyá wa nínú Islam pátá. Ọlọ́run bá láàánú kó sẹ́rí ọkàn wa padà sínú Islam. Ọlọ́run jẹ́ kí ẹ̀mí wa kó tó túbọ̀ jẹ́ mí ṣe. Ọlọ́run bá láàánú kó tó túbọ̀ fira rẹ̀ hàn nínú ayé wa. Ìṣòro tí dé bẹ́ẹ̀ dà nínú ẹ̀sìn tí fi sọ pé òun ṣẹ̀sìn mọ́, Ọlọ́run má jẹ́ ó dé bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan wa. Ọlọ́run má jẹ́ ó dé bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan wa. Ibi tá a ti súnmọ́ Ọlọ́run dé, ìwọ Ọlọ́run jẹ́ ká tún máa ga níbẹ̀ sí ni. Jẹ́ ká tún máa ga sí, má jẹ́ ká máa dín mọ́. Ọlọ́run má jẹ́ ká máa dín ní ìmánì, má jẹ́ ká máa lékún ní ìmánì ni. Ọlọ́run má ṣàì ṣe bẹ́ẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. Ọlá Nábì lọ́dọ̀ ìlú Libya ta, Ọlọ́run má jẹ́ kó dàrú. Ìlú Libya ta, Ọlọ́run má jẹ́ kó dàrú. Ìlú Libya ta, Ọlọ́run má jẹ́ kó dàrú. Ẹ má jẹ́ torí n tá jẹ, ẹ má torí n tá fẹ́ fi sẹ́nu, ká wá sọ pé dandan àbí ká wá lọ́nà tí ò tọ́, àbí ká wá lọ́nà èrú, àbí ká para, àbí ká ṣàbúrú fúnra wa. Òun ni bàbá mi kan, àwọn ṣéèkù wa, wọ́n fi kọ́ lórin, wọ́n kọ́ lórin fún wa. Wọ́n ní kúlúkúlú sẹ̀, odò tí bá lù ẹsẹ̀. Kúlúkúlú sẹ̀ o, odò tí bá lù ẹsẹ̀. Mọ́lẹ́mí èèyàn kò ní tọwọ́ tèmi bọ́ o. Tèmi gangan n ò ní tọwọ́ ènìyàn kú. Ẹ bá jẹ́ á dáwọ́ pípa ara wa dúró, bá ò bá ṣẹra wa, alóore tá a lè ṣe fúnra wa. Bá ò bá ṣẹra wa, alóore tá a lè ṣe fúnra wa. Kò dìgbà tá a bá para wa ká tó lè dẹ́kun ìbàjẹ́ fúnra wa. Kò dìgbà tá a bá para wa ká tó lè dẹ́kun ìbàjẹ́ fúnra wa. Kùlùkùlù sẹ̀, odò tí bá lù ẹsẹ̀. Kùlùkùlù sẹ̀ o, odò tí bá lù ẹsẹ̀. Mọ́lẹ́mí èèyàn kò ní tọwọ́ tèmi bọ́ o. Tèmi gangan n ò ní tọwọ́ ènìyàn kú. Ẹ bá jẹ́ á dáwọ́ pípa ara wa dúró. Kọ́lọ́run kó bá lọ́rẹ̀ mi àwọn ṣéhù wa náà, kọ́lọ́run bá láàánú, kọ́lọ́run má jẹ́ ká parẹ́ máyé lára. Ibi tọ́lá wọn ga dé lónìí, Ọlọ́run má jẹ́ kó débẹ̀ takú sí. Tó fi wá kárí gbogbo àwọn àfẹ́ ẹnì kọ̀ọ̀kan wa pátá, tá tẹ́tẹ́rà síwájú wọn, tá mú ìmọ̀ lọ́dọ̀ wọn. Ìwọ Ọlọ́run bá láàánú, àlékún, àlékún ìdẹ̀ra Ọlọ́run kó má ṣàlàyé ṣe fẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ọlá Nábì lọ́dọ̀ Ọlọ́run. Ọlá la hawla wala quwwata illa billahi aliyyil azim. Ó wá dúrà wá tí a tẹ́, má jẹ́ á káwọ́ náà ló fìfo. Ọlá Nábì Muhammadu, wọlá Kùránì ọ̀rọ̀ Olúwa. Ọlá Nábì Muhammadu, wọlá Kùránì ọ̀rọ̀ Olúwa. Ó wá dúrà wá tí a tẹ́, má jẹ́ á káwọ́ náà ló fìfo. Wọlá Nábì Muhammadu, wọlá Kùránì ọ̀rọ̀ Olúwa. Wa salatul Fati. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق، ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. صلى الله عليه صلى الله عليه وسلم.